Naam.
Ṣé duty èmi ni, ṣé duty ti tèmi ni kí n gbé Saheed ni? Ẹ̀yin ò lè gbé ní.
Ṣé káwá sọ pé bí Ìlọrin ṣe tó, price Ìlọrin ò ju kán fi ₦1 million flash yín lọ? Ah, barakatu presi.
Hello, hello, Ọ̀pọ̀lọmọ.
Sàmà lẹ́kùn presi.
Hello, ṣé gbogbo ayé ń gbọ́ mi?
Gbogbo ayé ló ń gbọ́ yín.
Ọ̀kọ̀lọmọ.
Naam.
Ṣé duty èmi ni, ṣé duty ti tèmi ni kí n gbé Saheed ni? Ẹ̀yin ò lè gbé ní. Tẹ́ẹ̀bí sọ pé wọ́n lọ gba owó lọ́wọ́ Saheed.
Ta ló?
Ṣé ẹ̀yin ò lè gbé ní?
Bàbá Bàrígà.
Ló kọ́ yín ni, jẹ́ anybody ló kọ́ mi ni.
Bàbá Bàrígà.
Ṣé gbogbo nǹkan tí mo ṣe ni?
Bàbá Bàrígà.
Láì jẹ́ bí wọ́n wá ìgbà ìgbà gbogbo ayé kọ́ máa rí mi lẹ́bi, kọ́ máa rí mi bí èèyàn burúkú. Wọ́n gbogbo yẹn, wọ́n lè máa ń sọ̀rọ̀ yìí, wọ́n máa ń sọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ gbọ́. Irú wọn ni gbogbo yẹn.
Bàbá Bàrígà.
Gbogbo yẹn.
Bàbá Bàrígà. Bàbá Bàrígà. Ta ló sọ pé ẹ gbowó lọ́wọ́ ọ? Ta ló sọ pé ẹ gbowó? Bàbá, ta ló ní ẹ gbowó? Ah, ẹ ní lọ o. Ah, ah, Bàbá Bàrígà, èṣù ò máa nílò yín. Adiyo Adiyo lọ́wọ́ orí Adiyo, èṣù ò máa nílò yín. Ẹ padà wá, ẹ padà wá, ẹ gbọ́dọ̀ gbé o, torí ẹ máa sọ ẹni tó sọ wípé ẹ gbowó. Àtàwọn tí mo ti ń sọ̀rọ̀, ṣé mo sọ wípé Bàbá Bàrígà gbowó? Ṣé mo ní Bàbá Bàrígà gbowó?
A few moments later.
Ṣé káwá sọ pé bí Ìlọrin ṣe tó, price Ìlọrin ò ju kán fi ₦1 million flash yín lọ? Ah ah, la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Káì káì del fakiru an yakulu kafiran. Anabi ló sọ bẹ́ẹ̀. Anabi ní kaidal fakirun an yakulan kafilan. Anabi ní tí òṣì bá pọ̀ lára àyàn, Anabi ní tó òṣì bá pọ̀ lára àyàn, an yakula kafiran, yóò padà súnmọ́, yóò padà di kèfèrí. Ah! La ilaha illallah, la ilaha illallah. Ah! ₦1 million, 500,000. Ah! Ẹ gbé o, Bàbá Bàrígà, ẹ gbé o. Mo sọ fún yín, wọn ní fọ́ ẹgbẹ́ yẹn mọ́ yín lọ́wọ́ o. Èèpà, ẹ gbé, ẹ pè padà.